Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ wo headline yìí tó wà lẹ́gbẹ̀ẹ́ mi. Mo rí headline yẹn láti àná torí mi ò kì í fẹ́ máa, èmi ò kì í sábà gbọ́rọ̀ much. Ẹ rí tí wọ́n sọ pé Aláàfin Ọ̀yọ́ superior to any other Yorùbá king. Ní ẹ ti sá lọ, ẹni sùúrù. Aláàfin Ọ̀yọ́ superior to any other Yorùbá ọba, Olúwo of Ìwó. Olúwo, mo mọ̀ pé àjọṣepọ̀ ẹ̀yin àti Aláàfin Ọ̀yọ́ ó máa dé, ó máa dé, ó máa débì kan. Ó tiẹ̀ dá tẹ sọ̀rọ̀ yìí ná, torí ẹ̀yin náà ẹ̀ lè fara yín wé Aláàfin Ọ̀yọ́ o. Ah, ikú bàbá yèyé. Ṣe rí, if not because of the throne of Ọọ̀ni of Ife, Aláàfin Ọ̀yọ́ is a big king. Everybody mọ̀ history, everybody mọ̀ history. Aláàfin Ọ̀yọ́ tóbi gan, bọ́ kò tóbi tó ni reality ni. Ẹ má jẹ́ ká a lè fi wéra wọn, a lè fi wéra wọn. Èmi náà mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ tóbi. Ah, ọba ni, ọba tó jọba lọba tó ń fọba jẹ ni. Aláàfin Ọ̀yọ́ lè gbẹ́sẹ̀ lórí àwọn Olúwo of Ìwó yẹn. Ah ah, Olúwo of Ìwó kẹ. Ẹ mọ̀, Olúwo of Ìwó kàn máa ń sọ̀rọ̀ láti relevant ni. Nǹkan tẹ̀mí ka Olúwo of Ìwó sí nìyẹn. I want to relevant, that is just it, and that's the reason why tó ṣe dàbí pé, but téèyàn ò bá kí ń dá padà, ọ̀rọ̀ yẹn máa wọnú ìtàn. So bá ṣe ń dá padà fún Olúwo of Ìwó, tó bá máa padà wá di ìtàn, wọ́n á rí ìtàn kan náà pé àwọn èèyàn ń dá padà fún pé irọ́ ló ń pa o. Tó bá tẹ bá wo time tí wọ́n ń jàjà ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ò ṣe ẹ̀sìn at that time náà, a rí àwọn ọ̀tàn tí Olúwo of Ìwó ń pa nípa ọ̀rọ̀ àwọn Muslim náà. Àwọn ló ṣe kinní kan, àwọn ló kọ́kọ́ ṣe kinní kan. So to me, Aláàfin Ọ̀yọ́, ikú bàbá yèyé, aláṣẹ kejì òòṣà, kò tó Ọọ̀ni. Ṣé ẹ rí nǹkan tẹ́mi kan máa sọ ńbẹ̀ yẹn ni pé gbogbo wa la mọ position Ọọ̀ni of Ifẹ̀. Gbogbo wa pátá la mọ position Ọọ̀ni of Ifẹ̀. Ní ọdún kan tí àwọn ọba kan ń jà, tó bá ń jà ní Ìjẹ̀bú, Rẹ́mọ, Ẹ̀pẹ́, gbàtàwọn white yìí rule wa ní country yìí, tó bá jẹ́ wípé Aláàfin Ọ̀yọ́ òun ni ọba tó ba lórí gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, ká má sọ pé ilẹ̀ Yorùbá, torí nǹkan tó fẹ́ máa kọ́sì wàhálà ni pé Ọ̀yọ́ ló ń jẹ́ Yorùbá tẹ́lẹ̀ kó tó kó Ẹ̀gbá, Ìjẹ̀bú, Ifẹ̀, Èkìtì, kó tó kó gbogbo ẹ̀ mọ́ra. Tó bá jẹ́ wípé Aláàfin Ọ̀yọ́ ló lórí ọba at that time, kó tó wà ní gazette, Aláàfin Ọ̀yọ́ ló máa kọ́kọ́ lọ bá, torí òun ló ń bá negotiate kọ́mọ́lì tẹ́lẹ̀. But nígbà tíjà ò ṣe é parí, wọ́n kọrí lọ sífẹ̀, wọ́n lọ bá Ọọ̀ni. Ọọ̀ni yẹ̀ wá sọ, Ọọ̀ni ò kí ń jáde. Àtọ́ni bá máa jáde, ó ní oyè màálù dúdú tí wọ́n pa sí gbogbo odò tí wọ́n fi débi tí wọ́n máa dé. Ọọ̀ni of Ifẹ̀ ló parí ìjà yẹn. Nígbà tó jẹ́ máa jáde, gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátá ló lọ sẹ́yìn odi láti ọ̀nà ẹ̀. Wọn ò fojú kan báyìí torí kò ń jáde. A máa ń gbàgbé ìtàn, a máa ń gbàgbé history, and that is the reason why tí mo ṣe ń sọ wípé ohun tó ń ṣẹlẹ̀ ní Ọ̀yọ́ tí wọ́n fẹ́ gbé position, tó fẹ́ sọ wípé wọ́n fẹ́ máa pín rank, pé àwọn ṣe Council of Ọba, wọ́n fẹ́ máa pín, kò jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ bọ́. Ibẹ̀ kọ́ là ń lọ.
Torí tó bá tún yá, àwọn ẹ̀ náà tún dìde pé wọ́n ju Aláàfin Ọ̀yọ́ lọ nígbà tó bá ti jọba tọ́jọ́ tó ti jọ ń pín chairman. Ihun tó tóbi ní Ọọ̀ni, tó tóbi ju ohun tó tóbi lọ. Ẹ tí ẹ lè fi wí Aláàfin, reality ni. Aláàfin tóbi, ó tóbi, ó tóbi kàǹkà, bọ̀ kò tó Ọọ̀ni. Reality ni. Ṣe a rí èyí tí Olúwo of Ìwó ń sọ yẹn? Olúwo of Ìwó kàn ń sọ̀rọ̀ láti relevant ni. Ó yẹ ń sọ̀rọ̀ láti tákù Ọọ̀ni of Ifẹ̀ ni. Kò jẹ́ sí ọ̀rọ̀ tó sọ tí Ọọ̀ni of Ifẹ̀ dá lóhùn rí, kò tí ì sí. To me, tó bá ń sọ wípé ọba wo ni mo like jù, ni mo nífẹ̀ẹ́ jù, tó jẹ́ pé ìṣesí ẹ̀, ìhùwàsí ẹ̀, míì ní ọba tó pé o, ẹ gbọ́ mi yé o, wọ́n lè má pé èèyàn ní gbogbo wa, ẹ̀dá ní gbogbo wa, but tí ó yìí ń wùwà gẹ́gẹ́ bíi pé a gbọ́dọ̀ bà nǹkan jẹ́, Ọọ̀ni of Ifẹ̀ ni. To me, mi ò like system tí Aláàfin Ọ̀yọ́ fi jáde. Wọ́n jáde ní system in a way tó yẹ pé I don't care, n tó wà máa bàjẹ́ kó bàjẹ́. Ọba ò kì í ṣe bẹ́ẹ̀, olórí ò kì í ṣe bẹ́ẹ̀. Olórí ó máa gbìyànjú, ó máa try láti lose láwọn ibì kan láti wá gain níbi tó pọ̀, torí kò sí bó ṣe lè gain lọ. Kọ́kọ́ accept àwọn defeat kankan pé ok, mo accept defeat eléyìí, mo accept defeat eléyìí, òun ló máa fi bẹ̀rẹ̀ sí ń gain, ló máa fi bẹ̀rẹ̀ sí ń win lọ. But tó bá believe pé fẹ́ máa win everywhere ni, you can't. Reality ni. Ṣé gbogbo ìtòlúwọ̀ bí wọ́n ń sọ yẹn, ó ń fi ń sọ láti mú Aláàfin Ọ̀yọ́ closer ni. Káláàfin Ọ̀yọ́ jẹ́ jìnnà, torí kí mú jìnnà sórí. Ẹ̀tọ́ l'Aláàfin Ọ̀yọ́ kọ̀ lọ ṣe mo jẹ nǹkan tèmi máa ń like nìyẹn. Má rò pé torí pé ẹnìkan kéré, o ò lè lọ bá ń lé kò mí. Lóòótọ́, Olúwo of Ìwó kéré sáláàfin, but ó lọ pọ́nlé gẹ́gẹ́ bí pé òun náà dìde láti wá ṣe kíni, láti wá pọ́nlé nígbà tó ń ṣe ìwúyè coronation. So èyí tí ẹ̀yàn wọ̀nyàn ń sọ, ẹ̀yàn Aláàfin Ọ̀yọ́ ti kíní kan ṣẹ́rí, to me, mo mọ̀ wípé àjọṣepọ̀ tó fẹ́ jọ ṣe yẹn ó máa yìí lẹ́yìn, àbí kò ń ṣe Olúwo of Ìwó tẹnu wọn ò bò. Olúwo of Ìwó á jáde, wọn á sọ̀rọ̀ náà. Ó kàn jẹ́ pé wọ́n máa ń padà kó àwọn ọ̀rọ̀ kan jẹ tó bá yá, wọ́n máa padà ṣe. But èmi ò bá ní pé peace, harmony, òun ní kálàfin Ọ̀yọ́ lò pẹ̀lú Ọọ̀ni of Ifẹ̀. Kò ń ṣọba ní wàhálà, everybody ló mọ̀. Ẹ bá ní ó ń pretend ni, èèyàn tó ń pretend, èèyàn tó ń pretend tí ẹ̀jẹ̀ mọ̀ pé ó ń pretend, ẹgbẹ́ dànsákì fún un. Gbogbo wa pátá náà là ń pretend, gbogbo wa pátá. Kò sí èèyàn tó máa sọ pé òun ò kì í pretend láyè. Àìmọye èèyàn tó bí ń pa tó máa pè, àìmọye èèyàn tí yà tí tó yẹ pé inú ilé ẹ̀ wà á pì, kò wà á pì pẹ̀lú wife ẹ̀, wọ́n á jẹ́ bọ́ta, wọ́n á jẹ́ pretend sí. Nǹkan tó ń pè ní life nìyẹn. Bí ẹ bá sọ pé ó ń pretend, ẹ̀yin lẹ mọ̀, but ó yìí ń pretend láti make sure pé peace reign. Ẹ jẹ́ kó máa pretend nìyẹn lọ. So kálàfin Ọ̀yọ́ náà dẹ̀ ní gbìyànjú, torí àwọn ọba méjì ilẹ̀ Yorùbá tó jẹ́ pé wọ́n gbọ́dọ̀ create peace nìyẹn. Tí ìjà bá ti wà láàrin wọn, ẹ má jẹ́ kí n tàn yín, tẹ́ni èèyàn ò lè dá. Ààrẹ rí jù báyìí lọ lórí ètò. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.